Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Èmi fẹ́ sọ̀rọ̀, wọn ò dẹ̀ kí pa ohùn mágogo lẹ́nu. Ìbà Elédùmarè, kábíyèsí ọba tó nílé ayé. Tẹ́ bá ní ká wò ó, ẹ rí i pé àwọn méjì tán jìn sọ́fìn ìjálù burúkú tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ àfúnni lóúnjẹ tàbí àfúnni lóúnjẹ. Ẹ má bínú bí mo ṣe fẹ́ sọ̀rọ̀, ìbára mi ṣe rí ni, ẹ má bínú, kò ní rẹ gbogbo wa, àmọ́ ẹnu iṣẹ́ náà ni mo wà. Olórí Naomi àti Mr. Oríyọmí Hamzat, kọ́lọ́n bá wa fi ayé gbà wọ́n, kọ́lọ́n bá wa tú wọn sílẹ̀ nínú ìgbèkùn ọ̀tá. Alákọ̀ọ́kọ́, wá lo politics lé Oríyọmí Hamzat lórí, torí wípé ó ń takò àwọn ẹni burúkú, àwọn ìka èèyàn. Ìlú Ìkàdé la wà, ẹ mú yẹn dání bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, olórí Naomi, ṣe rí ẹni tó bá ti tìdílé alágbára, tó bá ti tẹsẹ̀ bọ́lé alágbára, èèyàn kì í tẹsẹ̀ bó tó tán kó tún pariwo òtútù. Ẹ má dé bí mo ṣe ń sọ ọ́, ẹ mọ̀ pé mi ní pariwo sọ eléyìí. Ẹni tọ́lọ́run bá ní kó ṣe àǹfààní láti rí fídíò mi, mú kíkú oríire. Èèyàn kì í kẹsẹ̀ bodò tán kó tún pariwo òtútù o. Òun lọ̀rọ̀ Queen Naomi. Ṣe rí nǹkan tó ń pè ní adé, ó ju bí gbogbo àwa tá a mọ̀ nípa ẹ̀ ṣe lérò lọ. Nǹkan tó ń pè ní orí, ó ju bí gbogbo àwa tá a bá mọ̀ nípa ẹ̀, ó ju bó a ṣe lérò lọ. Ṣe rí gbogbo ìdílé tó bá ti tan mọ́ ọba tàbí gbogbo obìnrin tó bá ti ẹ̀yin obìnrin, ǹ bá gbà yín lámọ̀ràn kẹ́ yé ṣàfojúdi. Odò tó tojú ẹni kún, ó lè gbéyàn lọ o. Ah, ó lè gbéyàn lọ, ó lè gbéyàn lọ dáadáa. Àmọ́ téèyàn ò bá ti láfojúdi, ìkìlọ̀ ó sàn jẹbọ rúrú. Mo rí prógráàmù kan tó sọ pé Queen Naomi mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, pé ó lo àwọn tó ṣaláìsí ni. Rárá àti rárá, mo kọ̀, mo reject ẹ̀ nítorí pé mo mọ̀ nípa ìṣògùn dáadáa. Kì í ṣe bí ògùn ṣe ń ṣiṣẹ́ nìyẹn sà. Tó bá jẹ́ pé wọ́n ti tẹ́lẹ̀ kúdè wọn ni, gbogbo àwọn tó wá bẹ̀yẹn pátápátá ló yẹ kó kú. Tó bá wá jẹ́ pé nǹkan tó fẹ́ pín yẹn náà fẹ́ fi pa wọ́n ni, ó yẹ kán gbà á tán kán tó ṣaláìsí. Kódà ẹni tí ò bá fẹ́ rógun àkóbá àdàbà, wọ́n lè délé lọ kú ni, kì í ṣe ibẹ̀ yẹn gangan ni wọ́n ti wá kú, torí pé kò sẹ́ni tó ń fẹ́ àkóbá àdàbà fún ara ẹ̀ náà. Èèyàn ò lè rí kòtò ńlẹ̀ tó jìn tó mọ̀ pé ó lè pa òun kó dẹ̀ kó sí. Àà gbogbo rínà rínà, mi sọ pé rọ̀lẹ́ ń pa, àmọ́ ẹ kọjá bẹ̀rù Ọlọ́run. Lóòótọ́ èmi kì í ṣe Kírísítẹ́nì, àmọ́ ǹjẹ́ má gbàgbé pé ìfẹ́ ti so wá pọ̀ nílẹ̀ Yorùbá. Ọmọ ìyá wa dẹ̀ làwọn tó jìn sí kòtò yìí. Nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ nílùú Àbújá. Ìròyìn ògbédì sín pé báyìí náà ṣe ṣètò ẹ̀. Ṣé àwa Yorùbá wá ṣayé wa ni? Mo kọ̀ ru ọ̀rọ̀ yóò dẹ̀ ń bí mi nínú. Kì í ṣèmi ló ṣẹlẹ̀ sí, àmọ́ ẹni tó bá jẹ́ ẹlẹ́ran ara, tó bá jẹ́ abiyamọ, àyè lè gbàdúrà kó ṣẹlẹ̀ sọ́mọ tí yìn dèpòdépò pé àwa máa gbàdúrà kí ibi ṣẹlẹ̀ sọ́mọ lọ́mọ. Àmọ́ ẹ̀kọ́ ni màá fẹ́ kí gbogbo wa kọ́lé ní Naomi tó bá jáde lọ tẹríba fẹ́ni tó fẹ́ ní ṣùlọ́kà. Sisi Naomi, Queen Naomi, olórí Naomi, arẹwà Naomi, èdè Yorùbá kọ́ ni èdè Naomi tẹ́ ń jẹ́ yẹn o. Ṣílẹ̀kùn ọlá ni wọ́n ń pè yín. Ẹ wá ṣílẹ̀kùn ọlá tán, ẹ wá sá kúrò níbi tẹ́ ẹ ṣílẹ̀kùn ọlá sí. Ẹ̀ fún ara yín, ẹ jókòó kẹrù ṣe wà nọ́mà. Omi kò ní tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Mi kì í dá sọ̀rọ̀ sí ọkàn mi o, àmọ́ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá leléyìí tó jẹ́ pé ìdí ládé ládé ló ti ṣẹlẹ̀ wá. Kò wá yẹ kó torí ilẹ̀ Yorùbá bàjẹ́, nítorí pé ẹni bá ń fúnlẹ̀ Yorùbá léèwọ̀ jẹ, ara ò ní rokùn, ara ò ní rẹ̀ dìyẹ́dì. Mo rí bọ́pọ̀lọpọ̀ ṣe ń dààmú, wọ́n ṣe ń pariwo ebi lénìí bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò jẹ́ kémi àti yín sí nínú wọn, torí 90% irú mi ò sí nínú ẹni tí ó wà máa pariwo ebi. Mi ì sí ń bẹ̀, káwọn parọ́ tanra wa jẹ. Mi ì dẹ̀ lé sí ń bẹ̀, nítorí pé mi ò fọ̀tá ṣọ̀rẹ́, mi ò wá fi orí ṣe orókún. Mo mọ́lé bàbá mi ò, mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ń bẹ̀. So ó gbè mí, ẹja gbàgbé fọká, wọ́n jà rojọ́ jù lórí ẹ̀. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ sílé ni pé ǹjẹ́ a mọ̀ nǹkan tó jẹ́ èèwọ̀ nílẹ̀ Yorùbá? Ǹjẹ́ a mọ̀ nǹkan tó jẹ́ ẹ̀tọ́ nílẹ̀ Yorùbá? Tó jẹ́ pé gbogbo ẹni tó bá sọ pé kó máa lọ kò séwu, ǹjẹ́ àwọn yẹn ń bẹ pẹ̀lú ẹ̀? Ọjọ́ náà lọ́hùn tí mo pe Queen Naomi pé ewu rèé o, padà sílé ọkọ ẹ o, àwọn kan bú mi lábẹ́ comment section. Àmọ́ mo ti wá ń retí látàná káwọn yẹn jáde síta báyìí sì kan wà lójú títì pẹ̀lú àwọn èrò, kó jẹ́ pé àwọn ní ó ṣíwájú pé irọ́, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, torí pé a nífẹ̀ẹ́ ọmọ yìí. Mo fẹ́ kí gbogbo yín mọ̀ yìí pé ẹni tí òbí bá ń bá wí, òbí fẹ́ràn ẹni o.
Ẹni tí òbí bá ń bá wí, bí mo ṣe wà tí ń bá rí èèyàn tó bọ́ta tó kì mí nílọ̀ bí a mo ṣe nǹkan tí ò da, Elédùà gbọ́, ẹnìyẹn nífẹ̀ẹ́ mi ni. Because ẹni bá nífẹ̀ẹ́ èèyàn kò ní fẹ́ kéèyàn sọnù kan má rí. Ọ̀rọ̀ ayé léwu, ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ ayé lọ fà á. Èèyàn bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó dẹ̀ gba ìmọ̀ràn àwọn èèyàn gidi mọ́ tiẹ̀, kó má bàa ṣègbè nínú ayé ni o. Arẹwà obìnrin tó ti fẹ́ ọba rí dèrò ẹ̀wọ̀n, sọba tiẹ̀ wá fi ilẹ̀ lénìí, ẹlẹ́wọ̀n ni. Ẹ máa wo Dámì, olórí Dámì, ẹ máa wo bóun náà ṣe ń ṣe káàkiri. Ẹ rò ó dáadáa kẹ́ tó máa wọ̀dílé ọba. Ẹ lè sọ pé wọ́n ti kó ìṣẹ̀ṣe dànù, bó wọn kó àwọn onílẹ̀ dànù. Wọn kó wọn dànù. Ẹ lè kó ṣe, ó rọrùn láti kó ìṣẹ̀ṣe dànù, kò tí ẹ rọrùn láti kó ìṣẹ̀ṣe dànù, àmọ́ àwọn onílẹ̀ ò ṣe kó dànù. Ó yá ní gbé orí ilẹ̀ yẹn mọ́ rárá, ọmọ lọ sókè ni tó bá fẹ́ fi tàwọn onílẹ̀ ṣe. Ǹjẹ́ tó bá jẹ́ pé a sọ́lé bàbá wa nù, irú ètò tí wọ́n fẹ́ gbé kalẹ̀ tí wọ́n fẹ́ ṣe yẹn, ẹ mọ̀ pé èèyàn mọ̀ ń béèrè ni. Òun ló dífá fún wọn ní gbogbo tó bá fẹ́ ṣe, tó bá di pé ó lè mú nǹkan ewu lọ́wọ́, ò bá bọ èṣù, ò bá bọ̀ èṣù. Tó bá jẹ́ pé ó bọ̀ èlò ló fẹ́ fi bọ̀ èṣù, bá táì kí babaláwo ẹ̀ yíyọ̀ sí lọ́rùn kó gba 1 million lọ́wọ́ ẹ̀. Èèlò wà nínú owó tẹ̀ ń ná tẹ̀ fi ń ṣe transportation, tẹ̀ fi ń gun jet. Àmọ́ torí pé ẹ fẹ́ kọ́mọ ẹnì kejì ńlá, ẹ̀ ń wo bí pé ibi ló ń pelé ò fẹ́ jẹran ni. Lẹ́sẹ̀ wá rò pé gbọ́n. Téèyàn bá dẹ̀ gbọ́n tó ń gbà mí, ò mọ̀ padà dòmùgọ̀. Téèyàn bá fẹ́ ṣe ohun gbogbo, èèyàn máa bilẹ̀ léèrè ni. Tó bá yẹ pé ẹ ti bilẹ̀ léèrè ní gbogbo àwọn tó jáde tó ń sọ̀rọ̀ sí yín, wọn ò ní jáde, wọn ò ní sọ̀rọ̀ sí yín, wọn ò ní sọ pé ṣé kò tán. Mo rí program kan tán ní ó ṣi ṣoṣo lẹ̀ ni, mo rí program kan náà tán ní ó fi ṣètùtù ni. Oríṣiríṣi làwọn èèyàn ṣáà sọ, nítorí pé béèyàn ò bá fẹ́ ni, tó bá só wọn ò yàgbẹ́ ni. Bọ̀ téèyàn bá fẹ́ yàn, kódà kó yàgbẹ́ gan, wọ́n sáré bá páàkì ẹ̀, torí pé wọn ò ní fẹ́ káṣírí ẹ̀ tú. Rò dáadáa. Iṣẹ́ ìwo ni obì àbàtà ń ṣe? Tá a sọ lẹ́nu, tá a wá sọ àpò ìṣe, mo ń sọ fún yín pé ẹni bá sọ lẹ́nu, ó máa padà sọ àpò ìyá kọ́ ni. Tá a bá fẹ́ ṣe ohunkóhun, tó bá jẹ́ pé Alhaji Oríyọmí Hamzat ló fẹ́ ṣe prógrámù yẹn fúnra rẹ̀, kò lè rí bí eléyìí tó rọ́mọ àgbà ni. Ẹ fi gbogbo Alhaji tẹ́ ń pè yẹn sílẹ̀ jàre, ọ̀rọ̀ Facebook nìyẹn, fi gbogbo yẹn lẹ̀. Alhaji Oríyọmí Hamzat kì í ṣọmọ ọwọ́, kì í ṣe ẹni tẹ́ kọ̀ gbà létí tẹ́ fọwọ́ ra lórí àbà, ó ju bẹ́ẹ̀ ṣe ń wò yẹn lọ́mọ àgbà ni. Àwa la mọ̀ bọ̀ káwọn náà mọ̀ bínú pé mo sọ orú nǹkan báyẹn, kò yé. Àmọ́ tọ́rọ̀ bá rújú tó a máa ń bilẹ̀ léèrè ni. Ọjọ́ míì Queen Naomi tó bá fẹ́ ṣe nǹkan gbogbo, ròbúkọ ra àwọn nǹkan tó yẹ kó rà fún ẹni tó mọ̀ nípa ẹ̀ kó bẹ́ẹ̀ ṣe àtùtù ètùtù. Tí wọ́n bá da obì tán, lẹ́yìn ìgbà tó bá ṣe obì, ẹlòmíì wà ẹlẹ́dàá ìgbà kó bọrí ni kó tó ṣe ohun gbogbo, ẹlòmíì wà ẹlẹ́dàá ìgbà kó bọ̀gùn ni, èṣù ni, àwọn onílẹ̀ oríṣiríṣi. Àmọ́ gbogbo ẹ̀ náà kò kọjá obì àpàtà tẹ́ fi béèrè. Tẹ́ bá ṣe nǹkan yẹn tán, tẹ́ bá ti jàn mọ́lẹ̀, tẹ́ ẹ̀ bá mọ nǹkan tó sọ, ẹ snap, ẹ fi hàn ẹni tó mọ̀ nípa ẹ̀, yóò ṣàlàyé gélégé fún yín. Tó bá tún wá sọ pé kẹ́ ẹ tún dà, ó tún ní nǹkan míì tó fẹ́ sọ, ẹ tutù dà tó lóbi àbàtà yẹn gbọ́dọ̀ pé méjì. Ẹ̀yin ọmọ Yorùbá, níbo lẹ sọ lé sí ẹ wá ń dààmú kiri? Àwa ń sọ fún yín, ẹlòmíà ní ká gbẹnu sọ̀hún, tó bá wá délẹ̀ tán, díkàdùkú wà máa kùn bí ẹlẹ́dẹ̀, yóò máa wò bọ̀bọ̀ bí àgùntàn. Ṣẹ́nu yẹn náà la fẹ́ wà tá a fẹ́ kóra wa sí, tá a máa sáré tẹni tí ò mọ̀ wá. Ẹ wò, ọ̀rọ̀ ń bẹ tí mo fẹ́ sọ, àmọ́ màá kọ́kọ́ dá dúró báyìí nítòsí náà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kọ́kọ́ lọ ṣẹ́ẹ̀kì ara yín, kí lẹ sọnù nínú ìgbésí ayé yín tó mú yín dààmú kiri. Ó dọ̀yẹ́ tẹ́ bá wá nǹkan náà rí kẹ́ tó ní fọkànbalẹ̀. Ẹnujọ́ mẹ́ta mo ní kò sí nǹkan tó kàn mí pẹ̀lú kìíní, but àwọn Christian bẹ níta o, níta inú ilé mi báyìí, wọ́n bẹ níta tán jẹ́ àwọn ọmọ ìyá mi ládùúgbò, tán jẹ́ àwọn boys. Wọ́n wá kí mi pé, "Bọ̀dá, a rí yín lórí Facebook tẹni téèyàn bá wálé yẹn lù ní, ẹ mọ̀ ṣe wá bẹ́ẹ̀, ẹ ṣàánú wa, ọmọ yín lájẹ́." Mo sì wẹ́kọ̀ mo oníkálukú rẹ jókòó, ẹ bá mi pẹran fún wọn, ẹ padìyẹ fún wọn, ẹ bá mi ṣe ráìsì, ìyàwó mi sì ṣe. Oníkálukú dẹ̀ mo gbọ́ tí sílẹ̀, oníkálukú dẹ̀ ń ṣe fàájì pé tọ́ báyìí pẹ̀lú báyìí bọ̀dá mi, ẹni bá ti jó lókìkí, ẹni bá ti jẹ́ ẹni gbajúmọ̀, ọmọ gbogbo ayé ni. Ẹ mọ̀ lẹ́nìkan sá lẹ́mìí tó bẹ́ẹ̀ láti lẹ́nìkan sá. Àmọ́ nǹkan tó ṣe pàtàkì ni pé ká mọ̀ sọlé bàbá wa nù, kí ìyá ẹ̀ má bá wa jẹ wá lọ́jọ́ ọ̀la. Ẹ mọ̀ sọ pé babaláwo fẹ́ jẹran ló ṣe ní kẹ́ ẹ bọṣu, ẹ má sọ pé babaláwo fẹ́ bẹ jẹ ajá ló ṣe ní kẹ́ ẹ bọ̀gùn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, kẹ́ ẹ má bá sáré nínú eré ni. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ, àmọ́ ẹni ibi tó ní kálukú bá fi làákàyè ẹ̀ sí kó fi gbọ́ prógrámù, ó tún sì lè bú mi náà, yìí ṣì wà o. Àmọ́ tó bá ṣe ń ṣẹlẹ̀ báyìí náà láṣẹ wọn rí, aburú kò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan ẹni àti yín. Ó dìgbà.